Pé àwọn ọ̀tá, wípé ẹ̀yin ọ̀tá ẹ̀ ti wá dọ̀rẹ́ nísìnyí, pé rìkíṣí pa yín pọ̀ ẹ́ dọ̀rẹ́, ohun tó pa yín pọ̀ ó tú yín ká. Ṣùgbọ́n nísìnyí ẹ̀ tó wá rìkíṣí tó tún pa yín pọ̀ nísìnyí, orí rìkíṣí ló tún pa yín pọ̀ nísìnyí tó wá padà dọ̀rẹ́.
Ẹ tuntun wá dọ̀rẹ́. Gbólóhùn tí Ọ̀ṣínbàjò lò nìyẹn.
Ohun tó túmọ̀ sínú gẹ́gẹ́ bí onímọ̀.
Onímọ̀.
Láì mọ̀ pé òkú ọ̀rọ̀ ògúlùtú ọ̀rọ̀
Ọ̀ṣínbàjò jùlẹ̀ o.
Lọ́túbàdé jùlẹ̀ wípé torí nǹkan tí ó jẹ tí wọ́n jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n. Bóyá ọ̀rẹ́ ọkàn ló ń dà á láàmú ni o. Ó sì rí i pé bóyá mo mọ̀ pé Abíọ́lá ò sùn níbi tó wà, bóyá ẹ̀yìn gan ti ń dùn kòkò mọ́ níbi tó wà.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Yorùbá ló ní ọpẹ́ ní pẹ́ni sáyà wọn lóde ògbólú, ìyìn ní fún ní ìyìn àwọn lóde ìyìn olódí afúnkẹ́ni kan gbà tí ìbẹ̀rẹ̀ láti máa wọlé láàárọ̀ òní tá a fi ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ọ̀dẹ̀ òdùn bí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ nínú àwọn ìwé ìròyìn tó ń ti ọ̀rọ̀ Ibrahim Babangida tó ń jẹ jáde léraléra, ó tó ohun àpérò bẹ́ẹ̀ ni ọmọ màrin wo èyí ni mo fi ń kí níbi dédé àdìsíkò yóò. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n wà pẹ̀lú olóyè ọ̀mọ̀wé ni wọ́n, bàbá wa Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀, wọ́n sì tún jẹ́ ọmọ Yorùbá àtàtà. Mo kí yín o, ẹ kú ìjókòó bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun.
Nǹkan tẹ́ ẹ bá wọlé lẹ́ẹ̀kan yẹn, ibi tó yẹ parí ẹ̀ sí náà lẹ parí ẹ̀ sí, wípé Yorùbá bọ̀ wọ́n ní ìgbín kì í yọ tán
nínú kàrà. Ẹ ṣeun bàbá.
Ẹ fi tó kù dìgbà míì.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí nǹkan tí àgbà fi ń jẹ̀kọ.
Abẹ́wé ló wà, bó ti yẹ kó ọmọ yín là wá.
Àgbà ní lórí afẹ́fẹ́.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ ṣeun.
Ẹ máa bá wa ká lọ.
So ẹ ṣeun. Ọ̀rọ̀ Ibrahim Badamasi Babangida, ọ̀rọ̀ MKO Abiola, ọ̀rọ̀ àpéjọpọ̀ kan tó wáyé láìpẹ́ yìí tí gbogbo àwọn adarí orílẹ̀-èdè tó fi máwọn ọmọ Yorùbá gan tí wọ́n wà ńbẹ̀, tí wọ́n rẹ́rìn kéèké, tí wọ́n sì ń pàtẹ́wọ́, tí wọ́n ń dáwó jọ. Ìgbà tí ẹ ríròyìn yẹn àti ibi tọ́rọ̀ dé báyìí, ṣáfẹ́ sọ pé ìgbésẹ̀ tó mú ọgbọ́n dání gan ni Babangida ti wù yẹn àtàwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀.
Ẹ ṣe, ìgbésẹ̀ tí ò mọ́gbọ́n dání lójú ìwòye tèmi. Bóyá ọ̀rẹ́ ọkàn ló ń dà á láàmú ni o. Ó sì rí i pé bóyá mo mọ̀ pé Abíọ́lá ò sùn níbi tó wà, bóyá ẹ̀yìn gan ti ń dùn kòkò mọ́ níbi tó wà. Ṣùgbọ́n tètè á jọ mí lójú ni pé mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Bí ìgbà tó sọ pé ẹni ọmọ náà là á rán síná lọ̀rọ̀ ọmọ Yorùbá. Bàbá wa Hubert Ògúndé ó sì ti ń sọ pé Yorùbá ronú, Yorùbá ò ronú o, torí pé Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọdé ò bá tàn yóò bá àrọ́bá.
Àrọ́bá sì ní bàbá tàn.
Nígbà tí wọ́n fẹ̀sùn kan bàbá wa Awólọ́wọ̀ kó fẹ́ dìtẹ̀ gbàjọba, ọmọ Yorùbá ni wọ́n lò gẹ́gẹ́ bí adájọ́ tó dájọ́ kú àtó dájọ́ ẹ̀wọ̀n fún wọn, ìyẹn adájọ́ Sówẹ̀mímọ́. Ẹ̀rí pé ó sì sọ ń gbà yẹn pé ó sọ lódì Gẹ̀ẹ́sì, ó ní "My hands are tied."
Ìyẹn fi hàn pé wọ́n ti fi páńpẹ́ mú lọ pé ibi táwọn fẹ́ kí igi owó sí ni, ó sì gbọ́dọ̀ wó síbẹ̀. Ìyẹn fi hàn pé láìsí àní-àní, bàbá wa Awólọ́wọ̀ kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Torí àwa náà sì kéré ńgbà yẹn náà àti dáyé. Ó yẹ pé àti ìjú ọmọdé àgbékọ̀rùn lọ noko ni wọ́n jẹ́ fún ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bàbá wa, ẹ sì mọ̀ pé ẹni tó gbóná tó gbóná nínú gẹ́gẹ́ bí amòfin àgbà nígbà yẹn, wọ́n sì rojọ́ fúnra wọn, wọ́n sì rojọ́ tí èèyàn mọ̀ pé wọ́n jàre. Ṣùgbọ́n ẹnìyẹn sọ pé ibi tí wọ́n fẹ́ kí igi wó sí, ibi tí wọ́n fẹ́ kí igi owó sí o, àbí kò ń jẹ́ kó wó síbẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, Awogedengbe ọmọ Yorùbá náà ni a tún ní kó dá kó ṣe ẹjọ́ yẹn. Nígbà tí wọ́n wọ́gi lé ìbò Abíọ́lá tí a mọ̀ pé òun ló wọlé ní tòótọ́, nígbà tí ó ṣe ìyẹn, gbà tí àwọn èèyàn ń pariwo lóríṣiríṣi, Abíọ́lá ló IBB Ibrahim Badamasi Babangida, ó lóun yẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ọmọ Yorùbá tó tún jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn, ọmọ ilẹ̀ Ẹ̀gbá náà ní tó tún wá fẹ́ ṣe alága fìdíhẹ tó jẹ́ ààrẹ fìdíhẹ ńgbà yẹn, ní Ernest Ṣónẹ́kàn. Iṣẹ́ tó rí àárín yẹn. Nígbà tí ó tún yá náà, nígbà tí wọ́n tún ní díyà náà pé bóyá ó dìtẹ̀ gbàjọba, wọ́n tún ní pé àwọn ọba Yorùbá, Sani Abacha tún pọ̀ ọba Yorùbá, wọ́n ní wọ́n tún gbé owó fún wọn ńgbà yẹn. Àwọn Yorùbá, àwọn ọba Yorùbá náà wọ́n tún gbà sí lẹ́nu. Ẹ rí gbogbo bó ṣe rí. Nígbà tí wàá di pé bóyá MKO Abíọ́lá tó wá papòdà, tí àárín yẹn náà, gbogbo wa náà la mọ̀ bó ṣe rí pé kì í ṣe lásán ni ikú MKO Abíọ́lá nígbà yẹn. A sì mọ̀ pé nítorí pé ó ta ẹ̀jẹ̀ sílẹ̀ láti mú kí ìdàgbàsókè bá ìjọba àwa ara wa ni. Ẹ rí i pé nígbà tí wọ́n tún ṣe, nígbà tí wọ́n mọ̀ pé agbèrè owó pọ̀, wọ́n tún fi ààrẹ, oyè ààrẹ rẹ̀ wá lẹ́kún. Nígbà tí wọ́n fi bàbá wa Ọbásanjọ́ ni wọ́n á gbé pé kó jẹ́, wọ́n gbé sábẹ́ àsíá ẹgbẹ́ PDP ńgbà yẹn ni wọ́n fi di ààrẹ. Ẹ rí i pé ọmọ Yorùbá náà ni nínú ẹgbẹ́ AD ńgbà yẹn, ọmọ Yorùbá náà ni bóyá Fálàyé náà ló tún gbàpò tí Yorùbá náà ní gbogbo ẹ̀. Wọ́n mọ̀ pé Yorùbá kan sá wọlé, wọ́n jẹ́ kí Yorùbá wọlé. Ọmọ ìpínlẹ̀ Ògùn ní MKO Abíọ́lá, ọmọ ìpínlẹ̀ Ògùn ní bàbá wa Ọbásanjọ́, àbí kí n sọ pé ọmọ Ẹ̀gbá ni àwọn méjèèjì. Ẹ bí wọ́n ti ṣe. Ẹ wá tó á wo ìpéjọpọ̀ awúrúju tí ó ṣe nísìnyí pé tó fìwé lọ́lẹ̀ wípé ìrìn àjò mi nínú iṣẹ́, my journey in service, tó tí wọ́n fi lẹ̀ pé bóyá ẹ̀rí ọkàn ń dà láàmú, ó tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lẹ̀, gbogbo àwọn àṣírí tá a ti mọ̀ tẹ́lẹ̀ ó kàn wá ń tú. Kì í ṣe gbogbo ìyẹn ni àwọn ọmọ Nàìjíríà ti mọ̀ tẹ́lẹ̀.
Pé kì í ṣe tuntun kan ní àṣírí yẹn.
Kò sẹ́ni tí ò mọ ohun tó pé òun, kò sẹ́ni tí ò mọ̀ wípé Abíọ́lá wọlé, wípé mọ̀ọ́mọ̀ fagilé ìbò yẹn. Lẹ́rìí pé a rí ìbò tó lò yẹn nínú àká ọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì rí, annulment, a ò gbọ́ rí. Step aside gan tó lò, a ò gbọ́ rí. Ẹnu ẹ̀ náà láti kọ́ gbọ́. Ó tún wá pe àwọn ọmọ Yorùbá, ó tún pè wọ́n síbẹ̀. Bàbá wa olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wà ń bẹ̀, Tinubu wà ń bẹ̀. Bàbá bá rí ẹni pé ọmọ Yorùbá tó tún jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn ní wọ́n tún ní kó wá ṣàgbéyẹ̀wò ìwé, Wá review rẹ̀.
kó wá review ẹ̀.
Ìyẹn
Professor Yẹmí Ọ̀ṣínbàjò
tó jẹ́ igbákejì ààrẹ Nígbà kan rí.
nígbà kan rí. Lọ́dún tó kàn.
Wọ́n á ló di pé ó wá ṣàgbéyẹ̀wò ìwé yẹn. Ṣe rí i pé ó ní agbára, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó jẹ́ kókó nínú ìwé yẹn náà ni ọ̀rọ̀ lórí bí wọ́n ṣe fagilé ìbò bàbá wa Abíọ́lá, tó sì jẹ́ pé a mọ̀ pé òun ló wọlé. Ọmọ Yorùbá náà ló tán á ń ṣàgbéyẹ̀wò ìwé yẹn, tí wọ́n á sọ àwọn ọ̀rọ̀ tó yẹ kí wọ́n wò pé kí wọ́n kárí sọ lórí ọ̀rọ̀ yẹn ni, tí gbogbo wọn rẹ̀ ní kéékèèké. Ó sọ ń bẹ̀ pé àwọn ọ̀tá, wípé ẹ̀yin ọ̀tá ẹ̀ ti wá dọ̀rẹ́ nísìnyí, pé rìkíṣí pa yín pọ̀ ẹ́ dọ̀rẹ́, ohun tó pa yín pọ̀ ó tú yín ká.
Ṣùgbọ́n nísìnyí ẹ̀tún tó wá rìkíṣí tuntun parí pọ̀ nísìnyí.
Ẹ tuntun wá dọ̀rẹ́.
Orí Rìkíṣí ló tún pa wọ́n pọ̀ nísìnyí tó wá padà dọ̀rẹ́.
Gbólóhùn tí Ọ̀ṣínbàjò lò nìyẹn.
Ohun tó túmọ̀ sínú gẹ́gẹ́ bí onímọ̀.
Onímọ̀.
Téèyàn bá wò Onímọ̀èdè.
Onímọ̀èdè. Onímọ̀èdè ni.
Ẹni gẹ́gẹ́ bí onímọ̀èdè tó túmọ̀ sí nìyẹn.
Bóòlù sọ lédè Gẹ̀ẹ́sì yẹn náà.
Ẹ ó ní in the garden here we have General Gowon and we have Chief Obasanjo. Chief Obasanjo and Muritala, they toppled the government of General Gowon. And we have the SY enemies that are now sitting together in this gathering. Ditto that we have IBB toppled the government of Buhari. Buhari was represented by somebody here. That means the two foes are now friends either by proxy or presently. Ohun tó yẹ sọ ni pé àwọn tí wọ́n jẹ́ rìkíṣí tó tí wọ́n ká tẹ́lẹ̀ ó ti pa wọ́n. Rìkíṣí míì tí wọ́n tún fẹ́ ṣe nísìn, torí rìkíṣí ló pa wọ́n pọ̀ tí wọ́n dọ̀rẹ́, rìkíṣí tó pa wọ́n pọ̀ tí wọ́n padà dọ̀tá, wọ́n ti
dọ̀rẹ́ padà.
Wọ́n ti dọ̀rẹ́ padà nísìn. Tí wọ́n sọ pé ìyẹn wá ń sọ mẹ́rin, gbogbo wọn wá rẹ̀ ní kéékèèké láì mọ̀ pé òkú ọ̀rọ̀ ògúlùtù ọ̀rọ̀
Ọ̀ṣínbàjò jùlẹ̀ o.
Lọ́túbàdé jùlẹ̀ wípé torí nǹkan tí ó jẹ tí wọ́n jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n ni ọ̀rọ̀ yẹn túmọ̀ sí. Tó wáyé pé wọ́n ronú jinlẹ̀ dáadáa, pàápàá àwọn ọmọ Yorùbá, ó yẹ ká lè ronú jinlẹ̀ ọ̀rọ̀ yẹn. Bóyá torí Gẹ̀ẹ́sì tí wọ́n sì ń sọ
kò jẹ́ káwọn èèyàn mú Yorùbá mọ̀ dúró, èdè Yorùbá mọ̀ dúró.
Gẹ̀ẹ́sì tí wọ́n sọ wọn mọ
ìjìnlẹ̀ túmọ̀.
Ìjìnlẹ̀ tí mọ ọ̀rọ̀ yẹn. Òkú ọ̀rọ̀ ló ń sọ sí ọ̀rọ̀ yẹn sì lóyún sínú. Tá a bá wò dáadáa, ó ń tàkòtò ọ̀rọ̀ sí àwọn ọmọ Yorùbá. Òkú ọ̀rọ̀ ló ń sọ sí àwọn ọmọ Yorùbá ní pàtàkì jùlọ, nípa pé ẹ tún wò ó nínú ọ̀rọ̀ yẹn, ó sọ wípé IBB Ibrahim Badamasi Babangida wípé ó fìyà jẹ Tinubu, ṣùgbọ́n àwọn iléeṣẹ́ aláṣẹ wọ́n ní irọ́ funfun báláú ni.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Pé kò fìyà jẹ Tinubu kankan. Ṣé nígbà tí ó di pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ṣé bí gbogbo wọn ni wọ́n fẹsẹ̀ fẹ́ tí wọ́n lọ sí àtìpó ní ìlú ibòmíràn? Ṣùgbọ́n ó ṣeé ṣe kó yẹ pé ohun tí wọ́n fi sọ bẹ́ẹ̀ ni pé torí bẹ́ẹ̀ ni bá jẹ ojú òtì. Bóyá nígbà tí ó di pé ó ń gbé àpótí ààrẹ, ẹ mọ̀ pé ààrẹ Buhari kò fẹ́ kó dórí, kò fẹ́ kó jẹ ààrẹ, kò fẹ́ kí wọ́n gbàpótí. Ó lẹ́ni tí ààrẹ Buhari fẹ́ kó débẹ̀. Ẹni ọ̀pẹ́ ó sì ń sọ pé wọ́n bá kò sí bó ṣe lè wù kó jẹ́, bí wọ́n láwọn yípo padà jù bẹ́ẹ̀ lọ, bí wọ́n fi owó kún owó epo, bí wọ́n ṣe gbogbo ẹ̀, àwọn ó sì wọlé ni. Ó wá ṣe é ṣe ńgbà yẹn tó yẹ pé ó mọ̀ pé kò sí bí èèyàn ó ṣe burúburú tó, èèyàn sáà ní ẹni tó fẹ́ràn ẹni. Lókè ọya, Yorùbá bọ̀ ní ọmọ ẹni kò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ Àwọn kan ó sì nífẹ̀ẹ́ Buhari àti ẹni tí Buhari fẹ́ kó débẹ̀ tó jẹ́ pé láti òkè ọya ló ti wá.
kẹ̀sí ọmọ ẹlòmíì.
Bóyá ó wá ṣe é ṣe pé nítorí yẹn ó wá fara mọ́, bóyá ó lọ kúbẹ́kúbẹ́ lọ sọ́dọ̀ IBB.
Ó sì rò pé bóyá ara nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó lè ṣẹlẹ̀ nìyẹn. Bóyá ṣe àwọn wò pé lákòókò yìí kò yẹ pé ìka tó bọ̀ òun pé kóun gbé jẹ. Bóyá ló fi irú ọ̀rọ̀ tí wọ́n sọ kò tí ẹ yẹ kí wọ́n sọ nǹkan jáde, torí gbogbo kò sẹ́ni tí ò mọ̀ wípé nítòótọ́ wọn ò fẹ́ kọ́ ọmọ Yorùbá débẹ̀ ní àsìkò yẹn. Pé gbogbo ọmọ Yorùbá tó bá sì dóun dúró ti Abíọ́lá, àfàìmọ̀ kó mọ̀ jẹ̀yìn ẹ̀ níṣu. Kò sẹ́ni tí ò mọ̀ ń gbà yẹn wípé ẹni tó bá lóun pètè Abíọ́lá wípé yóò jẹ̀yìn ẹ̀ níṣu ni. Ṣé bí inú ẹ̀ náà ni ìyàwó Abíọ́lá, inú ẹ̀ náà ló kú sí, Kúdírát Abíọ́lá, inú ẹ̀ náà ló kú sí, àti àwọn míì lóríṣiríṣi tí àwọn ológun ẹni tí wọ́n ránṣẹ́ ń gbà yẹn, tó jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn tó bá ti wà ní règbèrègbè Abíọ́lá tí wọ́n nífẹ̀ẹ́ sí Abíọ́lá, gbogbo wọn ni wọ́n yẹ́ǹkì wọn ní àsìkò yẹn. Nítorí náà láìsí àní-àní, torí pé bóyá ó ti rí i pé ó ṣeé ṣe pé òun rí ìrànlọ́wọ́ Abíọ́lá. Ẹ rí i pé lágbà yẹn ọgbọ́n tí wọ́n tún dá náà ni pé nítòótọ́ ọmọ ẹlẹ́yìn Kristi ni mí, ṣùgbọ́n mi ṣe ẹni tí ò ní faradà ẹ̀sìn. Ẹ rí i pé ọgbọ́n tí wọ́n tún ta náà ni pé wọ́n mú èèyàn wá láti òkè ọya tó jẹ́ mùsùlùmí. Tó wáyé pé láti òkè ọya kí wọ́n mú ọmọlẹ́yìn Kristi ni, Ó ṣeé ṣe kábíọ́lá mọ̀ wọlé ní kí Tinubu tó mọ̀ wọlé ní àkókò yẹn.
Àbí
Nígbà tí Abíọ́lá náà, mùsùlùmí náà ní Abíọ́lá, Kìngíbè náà mùsùlùmí ni.
Muslim Muslim ticket.
Nítorí náà nígbà àsìkò yẹn, torí pé lọ́pọ̀ ọgbà àwọn òkè ọya lọ́hùn tó bá tiẹ̀ di pé bóyá ẹ̀yà Yorùbá ń bì wọn àti ẹ fẹ́ rí mi wá látàn, bó bá tiẹ̀ sí pé bóyá tó jẹ́ Christian, wọ́n tún lè gbà wọlé. Ẹ rí i pé ńgbà tí Ọbásanjọ́ náà, ẹni tó jẹ́ gbákejì ẹ̀, ọmọ ẹlẹ́sìn Islam ni, ìyẹn Abubakar Akínníjẹ́.
Eléyìí tó ń dìde fún ipò ààrẹ yìí, Àtíkù Abubakar.
Àtíkù Abubakar. Sẹ́yìn pé ní ọ̀rọ̀ yẹn bọ́rọ̀ ṣe rí nìyẹn. Èmi tó àwọn òpó rẹ̀ pé bóyá bí rẹ̀ pé mo mọ̀ pé lójú ayé ẹ̀, lójú ayé IBB, òun náà ti ń rí fìrífìrí pé Abíọ́lá ò sùn. Mo mọ̀ pé ẹ̀jẹ̀ rẹ̀ sì ń ké. Ẹ rí i pé orí àga náà ló wà, àga kọ́mọ ní ìlúkù tó ń lò nísìn. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, èèyàn bá kódà kó mọ́ játọ́, bí wọ́n bá fẹ́ kó débẹ̀, yóò débẹ̀ ni. Lójú ìwòye tèmi, àfàìmọ̀ kó mọ̀ jẹ́ pé òun náà tó fẹ́ gbégbá rẹ̀, torí pé nǹkan tó jù síta yẹn,
N táwọn kan náà ń sọ ẹ̀ nù.
Nǹkan tó jù síta yẹn, ó fẹ́ wo báwọn ọmọ Nàìjíríà kí lójú ìwòye wọn, ariwo wo ni wọ́n fẹ́ pa gbà yẹn ni. Ẹ tí ẹ mọ̀ pé Babangida ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni, ṣé Maradona kan ní ẹ̀ ń pè?
Maradona náà ń pè.
Ta lè pè ní ọlọ́gbọ́n ẹ̀wẹ́?
Tó máa gbé èèyàn rẹ̀, Maradona máa ń gbègbè ni.
Ìjàpá ni nínú àlọ́ Yorùbá, ìjàpá gidi ni, ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Ṣùgbọ́n Yorùbá bọ̀ ní ọgbọ́n ahúngbọ́n ẹ̀yìn ìgbín ló ń tọ̀. Ọgbọ́n tó ló ń gbọ́n, ẹ̀yìn ọmọ Yorùbá ló ń tọ̀. Ó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá wọn sí dáadáa tó. Lójú ìwòye tèmi, ó ti yẹ kó jẹ́ pé ó fẹ́ gbàpótí tàbí bóyá ẹni tó súnmọ́ kan, torí kí ni ẹ wo owó tó yẹ kí wọ́n fi ṣàánú fún ọmọ Nàìjíríà.
17 billion.
Olówó tó wá lówó sí i. Ọ̀rọ̀ ní Bíbélì náà ti sọ wípé lọ́wọ́ ẹni tí ó ní láti mọ gbà fún ẹni tí ò ní. Owó tó yẹ kí wọ́n fi ṣàánú mẹ̀kúnnù ní a kó fún ẹni yẹn. Ó tiẹ̀ yẹ kí nǹkan méjì ni mo rí tó yẹ kí wọ́n fi sọ sẹ́wọ̀n tàbí kí wọ́n pè lẹ́jọ́. Àkọ́kọ́ ni ó ń pe ara rẹ̀ ní ohun tí òun jẹ́ nígbà tó ń sọ pé presidential fìlà kínní, ṣé ààrẹ orílẹ̀-èdè ni?
Library àbí?
Ní presidential library. Ṣé bẹ́ẹ̀ tó bá jẹ́ irú bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ ni, ó sì dá presidential library. Ṣùgbọ́n tiẹ̀ àdìbò yẹn gẹ́gẹ́ bí ààrẹ òun ló fi rẹ̀ jẹ sí ipò ààrẹ. Torí pé mo kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìtàn, a mọ̀ pé nígbà tá a bá ń sọ pé nípa ààrẹ, kódà nínú ẹgbẹ́ gan tí èèyàn bá jẹ ààrẹ, wọ́n dìbò yànyàn ni. Kì í wá sí pé ológun, kò sí tí ń jẹ́ ológun, kò sí nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà, nínú òfin gbogbo orílẹ̀-èdè àgbáyé, wípé kí ológun wá sọ pé òun fẹ́ di ààrẹ. Ẹni tí ó bá di ààrẹ, wọ́n máa ń dìbò yan, wọ́n máa ń dìbò yan ẹni tí ó bá jẹ́ ààrẹ ni. Ẹ wo nígbà tí Nnamdi Azikiwe jẹ́ ààrẹ, gbọ́dọ̀ pé ceremonial president ni wọ́n pè, ṣùgbọ́n nítorí pé ẹgbẹ́ rẹ̀, ẹgbẹ́ NCNC àtẹgbẹ́ NPC, wọ́n jọ parapọ̀ ni wọ́n fi ṣe ààrẹ, tí wọ́n fi Tafawa Balewa ṣe prime minister nígbà yẹn. Torí náà ìbò wáyé nígbà yẹn ni, kì í kàn ṣe ológun ni. Nítorí náà ó ń pera rẹ̀ ní tí kò jẹ́, ó yẹ kí wọ́n fi ẹ̀sùn kàn án nípa eléyìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó ti fẹnu ara ẹ̀ jẹ́wọ́ wípé Abíọ́lá wọlé ìbò yẹn. Ó ti fẹnu ara ẹ̀ jẹ́wọ́. Ìyẹn fi hàn pé ó ti tàpá sí òfin orílẹ̀-èdè wípé ẹni tó wọlé, ó wá sọ pé kò wọlé. Ó ti tàpá sí òfin orílẹ̀-èdè, ó sì yẹ kí wọ́n fi jófin irú yẹn. Ìyẹn fi hàn pé ó ti ṣe mọ̀gbọ̀mọ́gbó ìbò ló túmọ̀ sí yẹn. Yẹ pé ó ti ṣe mọ̀kàrúrù ìbò ló túmọ̀ sí yẹn. Ẹni tí a sọ pé ó wọlé, tí a mọ̀ pé ẹni jẹ́ bí àpẹẹrẹ, bóyá ní Adamawa ni, tí a pé ńgbà tí ẹnìkan tó jẹ́ pé resident rec ibẹ̀ tó sọ pé ẹnìkan ló wọlé, tí ò sì tí wọ́n ní kò rí bẹ́ẹ̀, ẹ rí i pé wọ́n yọ bí ẹni yọ jìgá.
Bẹ́ẹ̀ni.
Irú yẹn náà ló ṣẹlẹ̀. Ẹni tí agbọ́ òun náà ti fẹnu ààrẹ jẹ́ nísìnyí pé Yorùbá sì ní Èèyàn 20 ọdún ó máa ń jó èèyàn lọ́wọ́ ni. Nítorí náà lásìkò nígbà tí ló ti lè jẹ́wọ́ pé nítòótọ́ l'Abíọ́lá wọlé, ó yẹ kí wọ́n gbìyànjú láti fẹ̀sùn kàn, kí wọ́n gbé ìgbésẹ̀ láti fẹ̀sùn kàn.
Ó lè jìyà àbí?
Ó lè jìyà. Ìgbésẹ̀ míì tí mo ti rí gbé nígbà tí lè jẹ́wọ́ yẹn, kí inú Abíọ́lá gan lè dùn ní ibojì tó wà àti ẹbí Abíọ́lá, ó yẹ kí wọ́n gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin wípé kí Abíọ́lá kórúkọ ẹ̀ wà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ ẹni tó ti jẹ́ ààrẹ rí ní orílẹ̀-èdè, kórúkọ rẹ̀ wà nínú ìwé ìtàn bẹ́ẹ̀. Torí pé tí wọ́n bá ń ka àwọn ààrẹ orílẹ̀-èdè, ẹni tó jẹ́ tí wọ́n pè ní fìdíhẹ, wọ́n mọ̀ ń kà á.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn Ṣónẹ́kàn, fìdíhẹ sì la pè wọ́n ń kà àwọn tó jẹ́ ológun náà, wọ́n ń kà wọ́n gẹ́gẹ́ bí orí orílẹ̀-èdè, tí ó sì wà nínú òfin wípé kó olórí ológun kó máa jẹ ààrẹ tàbí kó máa darí orílẹ̀-èdè. Ohun tí wọ́n wà fún ni pé láti dáàbò bo ìlú. Nítorí náà ẹni tí ó sì dìbò tá a mọ̀ pé wọlé yẹn, ó yẹ kórúkọ rẹ̀ kó wọnú ìwé ìtàn yìí pé nítòótọ́ ó ti jẹ ààrẹ lóde orílẹ̀-èdè Nàìjíríà. Kódà bó ṣe ọjọ́ kan lèèyàn fi jẹ ààrẹ, ó ti jẹ ààrẹ náà.
Ṣáwá fẹ́ sọ wípé Ibrahim Badamasi Babangida ó kábàámọ̀, ìyẹn regret ohun tó ṣe níjọ́ kìíní àná, ṣàfẹ́ sọ bẹ́ẹ̀ pẹ̀lú irú àpéjọpọ̀ àtàwọn ọ̀rọ̀ tí ó jáde yìí ni àbíbò ṣàlọ́ kó kábàámọ̀ ṣá?
Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ń ti gbé lọ́kàn, mo ti mọ̀ pé ó ṣe kó yẹ pé ó dàbí àwọn ìwé kan tá a kà tí wọ́n sọ pé Àlàdé wúwo, ẹnìyẹn Àlàdé ni ó ní ìwò lórí, ó ti wà ní ok, ó ní ìwò lórí, ó ti wá sọ fún ọ̀rẹ́ ẹ̀ wípé òun wúwo ṣùgbọ́n kò gbọdọ̀ sọ fún àwọn èèyàn. Nígbà tó ọ̀rọ̀ yẹn sáà ń gbé inú gbé inú gbé inú gbé inú, báwo ni èèyàn ló ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀? Ó bá gbẹ́ kòtò, ìgbà tó gbẹ́ kòtò ó bá lọ sọ síbẹ̀ pé Àlàdé wúwo, ó bá bo kinní yẹn mọ́lẹ̀. Nígbà tó bá bo kinní yẹn mọ́lẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n ní ìbẹ́pẹ ó jáde ńbẹ̀. Nígbà tí wọ́n fi kinní ìbẹ́pẹ yẹn fọn fèrè ní wọ́n di Àlàdé wúwo. Nítorí náà lójú ìwòye tèmi, ẹ̀rí ọkàn ti ń dà láàmú gan, bóyá ló ṣokùnfà gbogbo àwọn àìsàn tó dé sí yẹn, wá wò pé kó
Ṣé tí olówó náà kì í ṣàìsàn ni? Tálákà náà ń ṣàìsàn.
Nígbà míì ṣe mọ̀ pé àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn nǹkan nígbà míì tí èèyàn bá ń ṣàìsàn tó bá wà ní abẹ́ ara nígbà míì, nǹkan kan lè wú jáde. Nǹkan kan lè wú jáde. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìnyí, bóyá ẹni tí ó jẹ́ pé nínú ìran ẹ̀ bóyá ó ní ìtọ̀ ṣúgà, bí ó bá jìnnà sí àwọn nǹkan tí ò ní fẹ́ kí èèyàn gbé jáde, ṣùgbọ́n ẹni tó bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru lára ẹ̀, ṣùgbọ́n tó bá tó ń ronú jù, ẹ̀ pé yóò tún jẹ́ kó lépè àkànjọ ọ̀rìn lọ ni. Torí náà irú àwọn nǹkan yẹn ó lè jẹ́ pé àìsàn yẹn wà lára ẹ̀, ṣùgbọ́n nǹkan yẹn ló rú jáde. Àti pé ẹ̀rí ọkàn náà wà lára tó dà láàmú. Jẹ́ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó lè jẹ́ pé bóyá nìyẹn gan ti ń dẹ́rù bà lóru gangan, bóyá ó ti rí inú àlá ti ń ṣe gbogbo ẹ̀, bóyá bó máa kúkú sọ jáde, bóyá gbogbo nǹkan yẹn yóò kúkú. Ṣùgbọ́n ìyẹn bẹ̀rẹ̀ àwọn gédéńgbé. Bóyá tó tún sọ ni pé bóyá tóun bá tiẹ̀ sọ, bóyá àwọn ọmọ Nàìjíríà ó dáríjì òun nípa nǹkan míì tó ní lọ́kàn tó fẹ́ ṣe, bóyá ló ṣe wá gbé jáde, bóyá nǹkan tó ní lọ́kàn
Ṣé wàá lè sọ pé ronúpìwàdà nìyẹn ṣá?
Èmi ò rí ìgbà tí èèyàn fi ẹ̀jẹ̀ tó ń tutọ́ funfun jáde ni, kò sí ìrònúpìwàdà kankan bẹ̀. Ó sì wà nínú ọ̀rọ̀ Ọlọ́run náà pé ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Bó bá tiẹ̀ lóun ronúpìwàdà, Ọlọ́run ò lè dáríjì o, kò lè dáríjì, torí pé ẹ rí i pé kì í ṣe Abíọ́lá nìkan, kì í ṣe Abíọ́lá tàbí ẹbí rẹ̀ nìkan ní ọ̀rọ̀ June 12 yẹn ni ó ṣe àkóbá fún. Gbogbo ọmọ Nàìjíríà ni o, torí pé ẹni tí ò rà ó san gbà yẹn. Mo sì rántí pé ẹnìkan tó jẹ́ ọ̀kan nínú àwọn èèyàn mi ní ìlú Láràngún, ó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹnìkan gbà yẹn ni. Gbogbo wọn ní agbègbè Èkó yẹn nígbà tí wọ́n fi ẹ̀hónú hàn nípa pé wọ́n wọ́gi lé June 12 yẹn, nígbà pé wọ́n wọ́gi lé gbogbo àwọn tí wọ́n bá ti rí bóyá wọ́n kọ́ṣẹ́ ni wọ́n ṣe gbogbo pátá ni wọ́n kó, láìsí pé bóyá wọ́n fi ẹ̀hónú hàn, wọ́n á sì kọ́ sínú ọkọ̀ tí wọ́n pè ní Black Maria yẹn, wọ́n á fín kíní tajútajú sí gbogbo wọn, wọ́n á ti kú sí ẹ̀ pé wọ́n á mọ fín kíní yẹn, wọ́n dẹ̀ ń da gbogbo wọn sínú òkun. Ẹ̀ pé Yorùbá sì ní ọmọ mi kú ó yá bọ ọmọ mi nù lọ. Ẹni yẹn títí di àsìkò yìí mi ò ní fẹ́ dárúkọ ìdílé ẹni yẹn tí mo mọ̀ dáadáa, mo ju ẹni yẹn lọ díẹ̀, ṣùgbọ́n ẹni yẹn títí di àsìkò yìí àgbúrò ẹ̀.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn la gbọ́ pé wọ́n kú sí ọ̀rọ̀ yẹn ńgbà yẹn, tí gbogbo nǹkan ẹ̀kọ́ sì sojú múmu fún àwọn ọmọ orílẹ̀-èdè. Ẹ wo gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re lẹ̀, gbogbo wọn ṣebí ni wọ́n sá kúrò lórílẹ̀-èdè ńgbà yẹn, tí wọ́n sá kúrò lórílẹ̀-èdè ìlú abínibí wọn, tíbẹ̀ wá di èèwọ̀ fún wọn, tí wá di pé wọ́n sá lọ sókè òkun. Bẹ́ẹ̀ náà ni eku tí jẹ́ ilẹ̀ tó dá ilẹ̀ tí jẹ́ ẹ̀dá náà ní IBB yẹn. Ìyẹn la tó ń kókè rẹ̀ nísìnyí, ó sì fìyà jẹ ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá, àwa tó wá la jẹ́ olùkópa jùlọ tó farahàn jùlọ dáadáa ńbẹ̀. Ọmọ Yorùbá òun làárẹ̀ ó wà ńbẹ̀. Ààrẹ ò rán èèyàn, kò ránṣẹ́ wá o. Ẹni tó jẹ́ Buhari kò wá fúnra rẹ̀.
Ṣe ló ń tiẹ̀ ránṣẹ́ wá?
Ó ránṣẹ́ wá. Ẹ̀yìn ṣe bí Tinubu wà ńbẹ̀, kí ló dé tí òun náà fi ránṣẹ́ wá? Bàbá wọn Ọbásanjọ́ òun náà wà ńbẹ̀. Ṣé rí irú ẹni tó tún jẹ́ ọmọ Yorùbá, ọmọ ìpínlẹ̀ Ògùn lẹ́tún ní kó ṣàgbéyẹ̀wò wé? Yorùbá, ẹ jẹ́ á ronú o. Ẹ jẹ́ ká ronú, ó lágbára. Àwa ọmọ náírà rán síná. Àwa ọmọ Yorùbá náà ni wọ́n lò láti máa jẹ́ ọ̀tá ara wa. Kì í ṣe tó bójú mu. Ẹ wo, mo ṣe àpẹẹrẹ ti Díyà náà nígbà tí wọ́n sọ pé ó dìtẹ̀ gbàjọba, wọ́n tún wá lọ ń gbé owó, Abacha tún lọ ń gbé owó fún àwọn ọba lọ́ba lọ́ba lọ́ba. Wọ́n fi arúmọjẹ awúrúju fídíò kan hàn wọ́n wípé lóòótọ́ ni. Àwọn náà sọ pé lóòótọ́ ni. Wọ́n gbé gbogbo ẹ̀ jáde nítorí pé wọ́n ti fún wọn lówó. Yorùbá sì ní bẹ́ni bá jẹ ojú òtì. Kí ló dé nígbà tí Ibrahim Gbàdámọ́sí Babangida ó ní wípé àwọn kan ló fà á, ó dárúkọ wọn, ó ní Abacha wà ń bẹ̀, bóyá T.Y. Danjuma, ó ní gbogbo wọn ló wà ń bẹ̀, wípé wọ́n sọ pé kí wọ́n má gbé ìbò yẹn fún Abíọ́lá, wípé Abacha dẹ̀ sọ pé tí wọ́n bá gbé fábíọ́lá òun pa òun, òun pa Abíọ́lá. Yorùbá ní ẹni tí ò bá fẹ́ kú kò yẹ kó joyè ilé, kò yẹ kó sọ pé òun joyè ilé bàbá ẹ̀.
Tá a bá fi ní joyè àwòdì, ká fi ní joyè àṣá, ó yẹ ká lè dá adìẹ gbé. Òun ní ọ̀rọ̀ yẹn. Nígbà tí òun náà ti mọ̀, tí Humphrey Nwosu gan ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn wípé nítòótọ́ wọ́n ti ní wọ́n ti dá lọ́wọ́ kọ́, ṣùgbọ́n ìbò Adámáwá nìkan ló kù kí wọ́n ó kà, tí wọ́n fi sọ pé wọ́n fagilé ìbò yẹn. Tí ó bá ṣe pé ó mọ̀ nílòótọ́ ni, ìbá tiẹ̀ sọ pé Abíọ́lá ó wọlé nítòótọ́, kó wá máa wòye ohun tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nírú ọ̀rọ̀ yẹn wípé bóyá wọ́n ó pa òun, ẹ̀rù ń bà ní. Ẹ sì mọ̀ pé àwọn ológun, bí wọ́n bá ti, wọ́n ti máa jẹ́ kí wọ́n mọ̀ pé iṣẹ́ yìí o, iṣẹ́ fẹ̀mírakú ni o, pé ìṣẹ̀lẹ̀ tó bá ti ṣẹlẹ̀ wọ́n gbọ́dọ̀. Ẹ wo ojú àpẹẹrẹ nílẹ̀ Yorùbá ní ọdún 1966, January 15, 1966, nígbà tí, no, July 1966, nígbà tí àwọn ológun pa Àgó Ìrósì nígbà tó wá sí Ìbàdàn, tí Adékúnlé Fájuyì ní gómìnà ológun gbà yẹn, tí ó ní kí wọ́n má pa Àgó Ìrósì dandan kí àwọn ó pa. Ó ní tí wọ́n bá ti pa, kí ó má di pé bóyá ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá pa, kó má di pé orílẹ̀-èdè ó dàrú, wípé kí wọ́n kú pa òun náà. Ó ṣe kí ni ọmọ Adó Èkìtì ní Adékúnlé Fájuyì, wọ́n pa ni, ó fi ẹ̀mí ara ẹ̀ lélẹ̀ tí wọ́n sì pa ní àkókò yẹn. Ìbá tiẹ̀ gbé kó sọ pé nítòótọ́ ni ó wọlé, ká wá mọ ohun tí ó ṣẹlẹ̀, ká wò bóyá yóò sọ pé òun pa òun, yóò tún pa Abíọ́lá náà. Àbá tiẹ̀ wo ohun tí ó ṣẹlẹ̀ ní irú àsìkò yẹn. Yàtọ̀ sí ìyẹn, kí ló dé tí ò ti fi sọ̀rọ̀ jáde látijọ́ yìí?
Tó jẹ́ after 32 years.
Tó jẹ́ pé lẹ́yìn ọdún 22, 32, tí gbogbo àwọn tó jẹ́ pé àwọn olùkópa gidi ńgbà yẹn, àwọn tó jẹ́ pé wọ́n kópa jùlọ, gbogbo wọn ti kú. Tí ó yẹ pé ẹ̀yìn òkú làwọn afọ́gbá ló kù, òkú ò ní bá, Yorùbá ní òkú ìbálàyè rojọ́. Gbogbo àwọn tó sọ pé Abacha ló fà á, kankan ló fà á, lágbájá ló fà á, làkàṣègbè ló fà á, wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti jẹ́ pé Ọlọ́run. Nítorí náà lásìkò yìí lójú ìwòye tèmi, bí ìgbà tí àtẹ̀rẹ́gbọ́n akété ajá lélẹ̀ àwa kele títán ó lọ́ọ́ fọ̀bẹ pamọ́, lèmi rí ọ̀rọ̀ yìí lójú ìwòye tèmi, ohun tí mo rí sí nìyẹn.
Ó dáa, àsìkò táwa wà yìí, ẹ gbọ́, Ṣé ẹnìkan ní ó yẹ kí àwọn ọmọ MKO Abiola kan wá dìde báyìí, kán pè fún ìdájọ́ òdodo, justice? Ẹ gbọ́.
Lójú ìwòye tèmi, kí wọ́n kàn fọ̀rọ̀ mọ́ Ọlọ́run. Mo mọ̀ pé adákẹ́dájọ́ wà ní orílẹ̀. Àwọn tí wọ́n wà lórí àlééfà nísìnyí, kò sí tí wọ́n lè ṣe. Mo ti sọ ṣáájú wípé ìjọba àpapọ̀ gan ló yẹ kó gbégbèsè yìí, kó yẹ kí wọ́n mọ̀ wípé ó ti ṣẹ̀ sófin, ó ti rú òfin orílẹ̀-èdè. Àwọn ló yẹ kí wọ́n gbégbèsè wípé kí wọ́n ó ṣèrántí Abíọ́lá, wípé ọ̀kan lára ààrẹ orílẹ̀-èdè ni. Ìjọba àpapọ̀ ló yẹ kó ṣe yẹn. Tí wọ́n bá kàn láwọn ṣe yẹn, bí ẹni kàn náwó sí gbó atú ní òjẹ́, torí pé àwọn adájọ́ náà tí wọ́n ṣe, àwọn ìjọba tó wà lórí àlééfà, àwọn náà ni wọ́n yàn wọ́n sípò. Kódà kí wọ́n tiẹ̀ dá ìdílé wọn láre, tí wọ́n bá dá bóyá IBB lẹ́bi, ilá rẹ̀ ti ga ju onírè lọ, ó ga ju òfin orílẹ̀-èdè lọ. Kò sí ní tí ó ṣẹlẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀. Ṣé a sọ pé bóyá nígbà ṣé kò kówó jẹ nígbà tó wà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè ni, tó wà olórí ológun mi ní pé láàrẹ o? Ṣé kò kówó jẹ ni? Ṣé kò sí ẹ̀ṣẹ̀ kankan tó ṣẹ̀? Ṣùgbọ́n tí wàá di àṣẹmálù. Ṣebí gbà tí Abacha kú là tó wá ń gbọ́ pé owó tó bó wá ṣe pé Abacha sì wà láyé, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti sọ pé bóyá ó kówó kan jẹ, ó kówó kan lọ sílé òkè òkun, ó kówó ṣe gbogbo ẹ̀. Ẹni nígbà tó ti kú ní gbogbo ilé ẹ̀yìn òkú là fọ́gbá lọ̀rọ̀ gbogbo ẹ̀. Bó wá ṣe pé Abacha sì wà láyé, gbogbo kókó yẹ ó ṣe gbogbo ẹ̀, wọn ní sọ jáde. Ẹni náà ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ó tiẹ̀ ju pé èèyàn kówó jẹ lọ, torí pé ó dẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ló dẹ̀mí wọn lógbòdò. Ó tún da ọ̀pọ̀ ètò ìjọba ara wa orílẹ̀-èdè yìí, wọ́n tún á fọwọ́ aago lọ sẹ́yìn, torí àwọn tí wọ́n wà ńbẹ̀ ní ìsìn, a lè fi wà láìwé Ọlọ́run nípa bá ti pa Abíọ́lá ló débẹ̀, bá ti pé ló débẹ̀, Nàìjíríà ó ti dára ju eléyìí lọ. Èyí tí wọ́n láwọn gbé síbẹ̀ náà ẹ̀ pé Hope 93 ni àwòkọ́ṣe ẹ̀ náà ni wọ́n tún pè é, wọ́n ní Renew Hope. Èdè Abíọ́lá náà ni wọ́n sì ń lò, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ń lo èdè Abíọ́lá, wọ́n ń lo orúkọ Awólọ́wọ̀, ṣùgbọ́n wọn hùwà Awólọ́wọ̀, wọn hùwà Awólọ́wọ̀. Tó náà àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká mọ bá ṣe tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, bí a ṣe tún orílẹ̀-èdè, bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe dúró re, pàápàá ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí wọ́n máa sọ pé ọmọ ọ̀rán ni ọ̀rán síná, àwa náà ni wọ́n tún ń lò láti jẹ́ ọ̀tá ara wa. Kì í ṣe tó bójúmu o. Ó yẹ ká ronú o. Èmi ò ní ká pín, ṣùgbọ́n ká gbìyànjú láti rí i pé ká ṣe ní pín eré láre, kí wọ́n má gba ọmọ ilẹ̀ Yorùbá lójúmọ́. Ó tó gẹ́ alùbàtà ìdárin.
Tọ́ ẹ ṣeun o, bàbá wa olóyè Adésọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀. Ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin èèyàn wa, ojú wo lẹ̀yin fi wò ó? Kí sì ni èrò yín? Ẹ já mọ́ lójú òpó sọ fún ni. Ẹ ṣíà fídíò yìí fáwọn ẹlòmíín. Ẹ má gbàgbé Àlàní Nightingale, orin wọn tuntun tán pè ní Ojúlọ̀rọ̀ wà. Ẹ lọ wò ó lórí YouTube, ẹ subscribe, ẹ comment comment section pé látọ̀dọ̀ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà lẹ ti ń rí. Kò mọ síbẹ̀ nìkan, ẹ máa gbọ́ nínú ilé. Orin tó dùn ní orin ìfẹ́ ní, ó dẹ̀ ṣe pàtàkì ká máa gbórin ìfẹ́, torí kò sẹ́ni tí ò kì í nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ yóò bá dẹ̀ kì í nífẹ̀ẹ́, nǹkan búkú ni o. Ẹ̀jẹ̀ á nífẹ̀ẹ́, ká lò fẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ Ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.